Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Àríkẹ́, báwo ni? Do you know I love you?
I love you too.
Wọ́n ló ti lọ.
Mo ti lọ bo.
Ta ló ń kọ ẹlẹ́gbẹ̀ẹ́?
Ọba ni. Òun ló ń kọ lédè.
Ìwọ náà fi blues gbé e.
Ó ti kọ lédè sùn. Nígbà tí mi tún kọ ló tún la inú mi.
Mo wà lórí interview ni mo wá pè ẹ́.
Ókè, ti bẹ̀rẹ̀.
A ti bẹ̀rẹ̀ interview wa, ẹ ṣé gan.
Okay.
Yóò dáa. Kí lẹ tún fẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀?
Àríkẹ́.
Àríkẹ́, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Àwọn kan ní ká fún ẹ ní Àwọn kan ní ká fún ẹ ní 10 million.
Kí lẹ sọ? Ẹ fẹ́ interview mi?
Àwọn kan ní ká fún ẹ ní 10 million.
10 million.
Ẹ wọ́n ní kó kúrò lọ́dọ̀ Yèyé Mẹ̀sọ́.
Kò ní dáa fún wọn ní láti jẹun. Ayé wọn á tàbí gbogbo ṣáńkì ṣáńkì.
Ó dàbọ̀, ó ṣe, ó ṣe.
Ìyá wa, tí a bá wò dáa lè ní lórí social media ní Nàìjíríà mi ni o, ká máa sọ pé celebrity tí ayé ń rí tán mọ̀ dáadáa dáadáa jù, ha, Lizzy Anjorin nìfà. Àwọn tó máa ń tẹ̀lé lẹ́yìn èébú wíwọ́ ni àwọn ọ̀rọ̀ ẹ̀gàn, ọ̀rọ̀ tí ò dáa. Tẹ bá ń ka comment nígbà míì, tẹ bá ṣe live video lọ́wọ́, live shows, kí ló máa wá sọ̀kan? How do you feel about all this?
Ó máa ń dùn mí pé mi ò wá láti ìdílé olówó. Ìgbìyànjú ló gbé mi débẹ̀. Ẹ̀ṣẹ̀ kan tí mo lè ṣẹ̀ ni pé mo jẹ́ ọmọ tálíkà tó fẹ́ escape poverty. Tó yẹ pé ìyá ní bàbá ní tí wọn mọ kankan nípa mi, ṣọ́ lè bú mi. Tówó bá wà, tówó yampian gidi. Ṣé bí gbìyànjú ló mú mi wá máa ṣe advertisement lórí social media? Ìgbìyànjú ni, àbí? Mo dẹ̀ ń sọ ọ̀rọ̀ ara mi. Èmi nìkan ni ìyá mi bí, èmi kan ni bàbá mi bí o. Àtijẹ àti mu ló gbé mi débí o. Bọ̀ wọn ò ní gbọ́, torí wípé ọmọ olówó tó ń lo social media, life ẹ̀ tún yàtọ̀ sọmọ tálíkà tó ń lo social media. Ọmọ tálíkà tó ń lo social media láti tajà àbí láti display talent ẹ̀ láti gòkè ọ̀la, wàá múra gidi gan. Ẹja gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Kò wá dùn mí lẹ́gbẹ̀ẹ́ kejì, nítorí ẹni tó bá máa jẹ inú àké, ẹni tó bá máa jẹ inú àpáta, sorry, Ẹni tó bá máa jẹ inú àpáta kò ní wẹnu àké.
inú àpáta, ní wẹnu àké.
Bíbélì ó sọ fún wa wípé inú ogún wa àti máa máa ṣe kí ni, àti máa máa jẹ. Àlùkùránì ní pé dáàbò bo orúkọ ẹ, dáàbò bo iṣẹ́ ẹ ní tó fi ń jẹun, torí Àlùkùránì mọ̀ wípé ọ̀tá máa pọ̀ níbi nǹkan tó ń pèsè oúnjẹ fún ẹ. That is why ní Àlùkùránì ṣe ti prepare mind wálẹ̀. What nǹkan tó bá ti gbà ní kò fi fún. Dáàbò bo ibi jíjẹ, dáàbò bo ẹ̀mí ẹ̀, dáàbò bo dúkìá ẹ̀, torí pé Àlùkùránì mọ̀ wípé gbogbo ohun tó jọmọ́ ayé ẹ̀, Lọ́tá máa dìde fún. Èyí tí ó kọ̀ dùn mí jù nípa social media ni wípé àwọn ẹ̀yà míì, Ìgbò àtàwùsá, pàápàá jùlọ Ìgbò, Ìgbò ń fi social media tajà, wọ́n fi ń promote ara wọn, wọ́n dẹ̀ ní invest gan. Ṣùgbọ́n Yorùbá, wọ́n fi social media, wọ́n fi ń pe dúdú, wọ́n á ní funfun ni. Wọ́n á dẹ̀ tò sẹ́yìn ọmọ tí ò ní yè láti bàyí tó máa yè láyé jẹ́. Wọ́n á tò sẹ́yìn ọmọ tí ò ní ṣe fún wọn jẹ láti báyé yìí tó ń gbé ṣùbọ̀ wá fún wọn. Wọ́n á tò sẹ́yìn alákìísà láti báyé aláṣọ jẹ́. Yorùbá á dẹ̀ ra epo tó yẹ kó fi sebẹ̀ fún ọmọ ẹ̀ jẹ, á dẹ̀ máa wá láṣọ funfun tó fẹ́ dà sí. In a business world, growth Yorùbá ó ń kan mí lóminú, ó dẹ̀ ń dùn mí, torí tẹ bá wo àwọn ibi tó jẹ́ ṣàǹkóṣàǹkó nílẹ̀ Yorùbá, kì í ṣe lẹ́kọ̀ọ́ nìkan, tẹ bá dé Ìbàdàn, Iléṣà, Èkìtì, Ìgbò ti ra gbogbo ẹ̀ tán.
Kódà dé Ìlọrin.
Ìgbò ti rà á tán. Àwọn kan wá ní ẹ iṣẹ́ ọwọ́ òun ò mọ̀, ṣé iṣẹ́ ọwọ́ tiẹ̀ mọ́? Àwọn kan wá ní wọ́n kówó ìjọba jẹ. Mélòó ló wà ní ìjọba nù wọn? Ṣé báwa la wà níjọba? Hours tí Yorùbá ń lò lórí TikTok fi kẹnu bọ̀rọ̀ lọ́rọ̀, hours tí Yorùbá ń lò lórí Facebook fi ba ayé èèyàn jẹ́, hours yẹn ni Ìgbò fi ń lọ China tó dẹ̀ ń kó product wọlé lójoojúmọ́ lójoojúmọ́. In the next few years, in the next few years, Ìgbò á jẹ governor, Ìgbò á jẹ president, kódà Ìgbò á jọba nílẹ̀ Yorùbá, torí pé ẹni tó lówó ló lówó, majority carry the vote ni. So kí ni yẹn máa ń kan mí lóminú pé kí ló dé tí Yorùbá, àwọn ọmọ Yorùbá tó tún wá jáde school, tó jẹ́ àwọn ọmọ NYSC, ọ̀dọ̀ àwọn Gistlover náà wà tó ti ń ba àwọn èèyàn láyé jẹ́ torí 5,000 lóṣù. Àwọn ọmọ Yorùbá tó yẹ kán kọ̀yà wọn, màmí bá ṣe lè ṣeré o. Yorùbá mélòó ló lọ́wọ́ tó nífọ̀n tó lè kánná lẹ́nìí, tó lè dẹnu kọ ọmọ Yorùbá obìnrin tó jẹ́ ọmọ tálíkà pòun fẹ́fẹ́, tẹ́rù ò ní bá ẹ pọ́n máa record ẹkún ẹ, tẹ́rù ò ní bá ẹ pọ́n máa record voice ẹ? Ilé iṣẹ́ tí mo wà yìí, Yorùbá ni mí, Yorùbá ló yẹ kó wà níbí, Yorùbá ni mo gbà. Nígbà táwọn Yorùbá ń ṣèkà títí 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 títí, a bá gba Ìgbò, Haúsá lílé tó jókòó yìí, a gba Yorùbá méjì kan, a gbà kan ní oṣù 7, a gbà kan ní oṣù 4. Ní last week yìí, wọ́n dẹ̀ play ohùn wọn lórí Facebook.
Against
Against me. Kódà wọ́n pè mí lólè, olè Ìdúmọ̀tà. Wọ́n pè mí ní olè, olè Ìdúmọ̀tà. Ọmọ Yorùbá méjì péré tá a ní. Yorùbá méjì, àgbà kan ní oṣù 7. How many months?
7 months.
And the third one, the second one?
Second one, 4 months.
4 months. You, how many months?
I don pass na eight.
Eh?
Yes.
You don you are yes now, abi? Yes. Àwọn ọmọ Yíbò àtọmọ Haúsá nìkan la lè fi ṣọ́ọ̀bù lẹ́fọ̀ọ́ tá a lè lọ sùn o. Wọ́n wá ń ṣiṣẹ́ ilé pé AC, a fẹ́ fix TV, a fẹ́ fix generator. Ìgbò nìkan la lè pé o. Torí bó o bá pe Yorùbá pé kó wá bẹ́ẹ̀ fix AC, tó bá wọnú ilé ẹ, tó lóun rí igbá pupa, tó lọ sọ lórí íńtánẹ́ẹ̀tì, ṣé kò wọbẹ̀? Ṣé ohun tó bá sọ ọmọ aráyè ò ní gbàgbọ́? So rate tí Yorùbá fi ń lo social media, oníṣòwò ni mí, àgbà oníṣòwò ni mí, business tycoon ni mí. Ohun tí future Yorùbá dì mú, ẹ bá wa la níbi tá a wà, ìyá wa la lè kó. Àfàìmọ̀ kó má push wa padà lọ roko ẹ̀gẹ́, kó má sí òbí kankan mọ́ nílẹ̀ Yorùbá tó ń lecture ọmọ ẹ̀, tó bá débi tó lọ ṣiṣẹ́, bó ṣe máa ṣeré o, bó ṣe, because àwa yìí tá a ṣe ṣìwà o, òun ni pé wọ́n ń lecture wa, má ṣe báyìí o, tó bá ṣe léyìí, eléyìí máa ṣẹlẹ̀ o, má ṣe tọ̀hún. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa láti kékeré pé bó bá máa jẹ́ èèyàn, àfi kó o máa ṣàdúrà fẹ́ni tó ń jẹ́ èèyàn o. Wọn ò ní ká lọ máa bú ọmọ tálíkà tó fẹ́ escape poverty o. Wọn ò ní ká máa record ara wa o. So ìyẹn bẹ́ẹ̀ yẹn.
Tẹ bá rí wo bully oríṣiríṣi, gbogbo dragging, bó ló máa ń rí lára yín?
Kò dẹ̀ jẹ́ nǹkan kan mọ́. Kódà bọ́ bá drag wá ń sìn, á máa wò pé kí ló ṣẹlẹ̀. Torí drag yẹn làwa náà fi ń tajà wẹ́rẹ́wẹ́rẹ́. Ìlú lé kọ́ ló ń sọ̀lú dẹ̀rọ̀.
Lára àwọn tí wọ́n ti bá ń farara, òun náà ni ìyá Esabod. Kí làjọṣepọ̀ Lizzy Anjorin àti ìyá Esabod?
Ẹ̀sà olóbò kọ̀bìnrin.
Bó o lẹ ṣe mọ̀, bó o lẹ ṣe pàdé ara yín?
Ah, mi máa ní wá yín ti jẹ́jẹ́ mi, mo máa jókòó, èèyàn kan ló máa gbé mi lọ Facebook. Wọ́n bá ní ìyá tí ń gbèjà mi o. Ah, mo ní ìyá ṣé o. Alhaji Alfulany bá ní à kí n lọ kíyà o. Èmi ò kíyà, èmi ò mọ̀ ìyá nítorí èmi ò mọ̀ for real. Wọ́n bá ṣáà ní ká lọ kí o, pé tá a bá kí á tún kọjú ìjà sí wa. Tọ́ Ọlọ́run má jẹ́ àrí wàhálà. Làbá dẹ̀ lọ kí ìyá. Ẹ ṣé mà o, ẹ ṣé, àwa ò mọ̀ pé báyìí ṣe ṣé mà. Àdúpẹ́ máa wò mọ̀ pé wàhálà ni. Ó tán bá yẹ wọ́n nìyẹn. Ó tán bá yẹ mọ̀ ìyá nìyẹn.
Kí ló dé àárín irú?
Ṣé ìyá?
Gbàtẹ́ lọ kí wọn àbí?
Kí ló dàárín ìyá àtọba Ifẹ̀ rú? Kí ló dàárín ìyá àtàlájì Wàsíù Àyìndé rú? Kí ló dàárín ìyá àti ọmọ Yorùbá rú? Ìyá ò bẹ́ mi jà, ọmọ Yorùbá ní ìyá ń bá jà. Ibi tí ìyá balẹ̀ Yorùbá dé lájọ wà yìí, èmi kẹ̀. Ìyá ò bẹ́ mi jà, ìyá school èmi nì. Ìyá gbé mi tàbáyé, ìyá fayé hàn mi. Ẹ̀kọ́ tí ìyá mi ò rántí kọ́ mi kó tó lọ nìyá kọ́ mi.
Ìyẹn Esabod.
Àhà, kọ́ mi. Kọ́ mi dáadáa, ó kọ̀ gbé mi tàbáyé ni. Mo dẹ̀ kẹ́kọ̀ọ́, mo dẹ̀ ti gbọ́n.
Ṣùgbọ́n tẹ́lẹ̀, àwọn ń gbọ́ pé ẹ ní àwọn ní Grandma Florida.
Ah, ah, gbogbo grandma Florida yẹn, abẹ́ kidnapping la wà. Ọlọ́run ṣàánú wa, cyber kidnapping. Wọ́n ti kó wa láyà jẹ, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Àmọ́ ṣe mọ̀, èmi jẹ́ ẹ̀dá kan tó lóyà. Bó bá tẹ́ gbá sí mi, màá wọ̀n sí fún ẹ. Mo ní tẹríba tó, mo ní respect tó. Mi ò fi ọkọ mi bẹ́ anybody ṣeré. Adé orí mi nìyẹn. Bàbá àwọn ọmọ mi nìyẹn. Ó ti yé. Mo ti máa wo obìnrin míì tán bá ń ba ayé àwọn bàbá ọmọ wọn jẹ́. Yálà bàbá ọmọ ẹ o, ó da tọ́ o, ó wúkọ́ o, ó wú lórí o. Ohun tó o bá ti pè é ní identity àwọn ọmọ ẹ in future. So ìyá cross boundary ẹ lórí ìgbéyàwó mi, and I don't joke with my husband. Kò ń ṣe pé nítorí Alhaji jọkọ mi, èèyàn ò ṣẹ̀yìn, kí ló ń bu fún? Torí pé why tó yẹ máa kọ̀ bú àwọn èèyàn randomly? Ṣé wọn nìkan ló ní certificate àti pààyàn ni? You know? Kí ló Alhaji Wasiu Ayinde ṣe? Tẹ bá wo orú Alhaji Wasiu Ayinde yẹn, ibi tí wọ́n fẹnu yá dé ni wọ́n fi ń drag ẹ̀ lọ́tún lọ́sì. Ṣé ńgbà tí mọ́mì wọn kú recently, ṣé mo lọ lé wọn? Ńgbà tí mi lọ, ńgbà tá Alhaji wà ní pèbí, ṣé mo lọ? But èyí tó bá jó òótọ́ ọ̀rọ̀, a máa sọ. Alhaji Wasiu Ayinde is old enough to mentor the upcoming male child or male children. Ẹ gbọ́ mi, ẹ lọ wo gbogbo àwọn tí àwọn ìyẹn sábọ̀dọ̀, gbogbo àwọn Yorùbá yìí àtàwọn ní TikTok tó ń bà láyé jẹ́. Àwọn ẹ̀dá tó jẹ́ pé àwọn nǹkan pàtàkì kan wà lára wọn. Ta ló pé tán? Ṣé mi pé tán? Ṣẹ́yìn tẹ̀ ń wò mí pé tán ni? Tó o bá fẹ́ jẹ́ èèyàn láyé, wọ́n ní ẹni tó bá máa jẹ́ inú àpáta kò ní wẹnu àáké. Bó o bá máa jẹ́ èèyàn, àṣìṣe ẹni tó fẹ́ wò fi jẹ́ èèyàn kan ló máa wò. Tó bá ti ń wà àṣìṣe ẹni tó fẹ́ fi jẹ́ èèyàn, tó bá ti ń wà àṣìṣe ẹni ẹ̀dùn ò ní jẹ́ èèyàn. Torí àṣìṣe ẹ̀, destiny ẹ̀ nìyẹn. Àárín òun àtọlọ́hun ẹ̀ ló wà kó kẹ́ mi. The good side of your life ni mo fẹ́ wò, and those are the part of things that helped me in life. Alhaji Wasiu Ayinde, 60, 68 going to 69 this year. Ó dẹ̀ ṣì ń dúró kọrin. Aṣọ ni màmá ẹ̀ ń tà, ó dẹ̀ kúrò lé, ó lọ ń sun abẹ́ staircase bàbá Barrister. He started from nothing, look at where he is today. Age ẹ̀ mélòó ló ṣì ń dúró kọrin? Age ẹ̀ mélòó? Ẹ jẹ́ ká sọ ìtàn bàbá Alhaji wa Paso. Ẹ wọ Alhaji Paso from street to star. Ẹ jẹ́ ká sọ̀tàn Alhaji Òṣùpá. Tẹ bá wo gbogbo àwọn tó jẹ́ wípé Yorùbá máa ń kẹnu bọ̀, ṣé wọ́n ṣé Yíbò ò ní àwọn Wàsíù Àyìndé àtàwọn Pàṣọ ni? Pé tí wọ́n ṣe wá fi social media máa bá irú ẹ̀dá tí Yorùbá jẹ́ nìyẹn. Ẹ bá béèrè pé kí ni mo ṣe fún wọn? Ṣé mo ẹni tó bá ń lọ party ṣàlọ́ máa sọ pé bẹ́ẹ̀ àtijọ́ pàdé ń party? Kí ni Lizzy Anjorin ṣe fún wọn? Ẹlòmíràn ni mo kọ̀ hate ẹ̀, mi mo kọ́ tó ṣe fún mi, mo kọ̀ hate ẹ̀ ṣá. For real, ó hate ẹ̀ ló sọ yẹn. Ó hate ẹ̀ because ìran tó jẹ́ wípé bọ́ bá ti jí, àwọn ò wò pé ah, Ibo ló da lára lágbájá yìí? Ibi tí ò da ni wọ́n fẹ́ polongo. So gba tí mo join social media yẹn, mo mọ consequence nǹkan tí àwọn ìyẹn sábọ̀dà tó gba àwọn blackmailers, àwọn gist lover, gbogbo wọn yẹn, mo mọ consequence nǹkan tó ń ṣe. Lára consequence wọn ni wípé ọmọ Yorùbá ò ní ríṣẹ́ mọ́. Kò sẹ́ni tó máa dì mẹ́fìt láti fẹ́ gbà wọ́n síṣẹ́. Kò sí olówó tó máa fẹ́ fẹ́ ọmọbìnrin Yorùbá mọ́ kó má bàa record voice àbí òhù ẹ̀. Consequence ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá olóore ẹ, wọ́n ti fi social media bàjẹ́ fún ẹ, ó dẹ̀ ti gbà, ó dẹ̀ ti hate ẹ, orí ẹ dẹ̀ wà lọ́wọ́ ẹ. Consequence ní tí Yorùbá ń ṣe lórí social media. Kódà I purposely supported this government to come and sanitize social media láàrin Yorùbá, but Ọlọ́run ló ní kó rí báyìí. Another thing, ẹ wo nǹkan tó ń ṣe fún mi níwòye ọdún tó kọjá, ẹ wo àwọn.